Àwọn Boko Haram tún ṣòro, èèyàn 11 ni wọ́n bẹ́ lulẹ̀ bíi ọ̀gẹ̀dẹ̀. Àwọn ọ̀dájú ẹ̀dá kan tí wọ́n fura sí pé wọ́n jẹ́ ọmọ ikọ̀ mùjẹ̀mùjẹ̀ Boko Haram ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ rán àwọn èèyàn 11 kan lọ sí ọ̀run àìròtẹ́lẹ̀ níbi tí wọ́n ti ń ṣiṣẹ́ òòjọ́ wọn lọ́wọ́. Òwúyẹ́ kan tó jẹ́ ọ̀kan lára àwọn ẹ̀ṣọ́ aláàbò fìjìláńtẹ́ lágbègbè ìjọba ìbílẹ̀ Damboa nípínlẹ̀ Borno tíṣẹ̀lẹ̀ náà ti wáyé sọ fáwọn oníròyìn pé nítòsí abúlé kan tí wọ́n ń pè ní Balẹ̀ níjọba ìbílẹ̀ Damboa kan náà ni àwọn ìka ẹ̀dá náà ti ṣòro lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 27 oṣù kọkànlá ọdún yìí. Àwọn èèyàn 11 ọ̀hún tí wọ́n ń ṣiṣẹ́ agégẹdú ni àwọn Boko Haram bẹ́ lórí, tí wọ́n sì tún fi àwọn nǹkan ìjà olóró ọwọ́ wọn ṣe wọ́n ṣàkàṣàkà. Nínú àlàyé tí fìjìláńtì ọ̀hún ṣe ló ti ní nǹkan bíi aago 5 ìrọ̀lẹ́ ọjọ́ náà la kan òkú àwọn ẹni ọ̀hún tí wọ́n gé wẹ́lẹ́wẹ́lẹ́. Àwọn mẹ́fà la kọ́kọ́ rí. A ò lérò pé ẹnikẹ́ni nínú wọn mórí bọ́ nínú ìkọlù náà, nítorí àwọn tá a kọ́kọ́ rí, ipò tá a bá wọn bani lọ́kàn jẹ́ gidi gan-an. Níṣe ni wọ́n gé wọn lékìrí lékìrí sílẹ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀ wọn. Lójú ẹsẹ̀ ni a ti ṣètò láti tètè sin wọ́n nírọ̀lẹ́ ọjọ́ náà níbàámu pẹ̀lú ètò ẹ̀sìn Ìsìláàmù. Ní gbogbo ìgbà tá à ń wí yìí, a sì ń wá àwọn márùn-ún yòókù. Àdúrà wa nígbà náà sì ni pé kó jẹ́ pé wọ́n ríbi sá àsálà, pé tí gbogbo nǹkan bá rọlẹ̀ o, wọ́n á darí wálé láti ròyìn bí nǹkan ṣe jẹ́ fún wa. Gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ fìjìláńtẹ́ míì tún ṣe sọ fún ìwé ìròyìn Punch, ó ní níbi tí wọ́n ti ń sun èédú làwọn èèyàn náà ti ń ṣiṣẹ́ nígbà táwọn olubi ẹ̀dá gun ràkúnmí wọlé lójijì tí wọ́n sì yí wọn po. Gbogbo ẹ̀bẹ̀ àwọn èèyàn yìí ló bọ́ sí ẹ̀yìn etí wọn. Mẹ́fà nínú àwọn èèyàn yìí ni wọ́n kọ́kọ́ mú balẹ̀ lójú ẹsẹ̀ níbẹ̀. Wọ́n ní ràkúnmí ni wọ́n gùn wá, àwa gan sì rí ojú ẹsẹ̀ àwọn ràkúnmí náà. A kà tó bí ojú ẹsẹ̀ ràkúnmí 15. Lóòótọ́ ni àwọn kan nínú wọn gbìyànjú láti sá àsálà fẹ́mi wọn, ṣùgbọ́n àwọn Boko Haram yìí gbáyà wọn. Èrò tiwa tún ni pé wọn yóò ti ríbi sáwọ̀, nítorí ràkúnmí kò lè sáré bí ẹṣin, àti pé àwọn èèyàn yìí mọ àlùdé àti àpàdé agbègbè náà ju àwọn Boko Haram lọ nítorí ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ ni. Àmọ́ tí òpin dé bá ìrètí àwọn èèyàn náà lórí àwọn èèyàn márùn-ún yòókù tí wọ́n ń wá, gẹ́gẹ́ bí wọ́n ṣe kan òkú wọn níbi tí wọ́n pa wọ́n nípakúpa sí láàárọ̀ ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 28 oṣù kọkànlá ọdún yìí. Wọ́n ní àwọn sójà ti kún àwọn fìjìláńtì agbègbè náà lọ́wọ́ láti túbọ̀ gbọ́n ibi tí wọ́n ti ń sun igi yẹ́bẹ́yẹ́bẹ́ fún òkú yòówù tó bá ṣẹ́kù àtàwọn tó ṣekú pa wọ́n. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.